Kó tí ń bá dè ní ayé, a ó dè ní ọ̀run. Èyí àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀. Ṣàfẹ́rí Ọlọ́run Jákọ́bù. Rẹ̀kárì ká pọ́lì ọ̀sáìdà. Nanoni uruki ubi masantaya yakaubia. Ó di àṣẹ, ó di májẹ̀mú. Agogo ọjọ́ ni mo lù. Èrùkìbúà ọdún kógókógó ni agogo ìpè fi ń sọ̀rọ̀. Láti òní lọ, lórúkọ Bàbá tọmọ tí Ẹ̀mí Mímọ́, ò ní sí àṣetì. Gbẹ̀ndì yìí ní orúkọ Ọlọ́run Ísírẹ́lì kó là ayé já. Mo wí bí ẹni ìpè, mo wí bí ọmọ májẹ̀mú, mo wí bí ẹni tí a fún ní àṣẹ, mo wí bí ẹni tí a fún ní ìwé ẹ̀rí lórí ogun ayé ènìyàn. Ó di májẹ̀mú, di àṣẹ o. Ní orúkọ Bàbá tọmọ tí Ẹ̀mí, ilẹ̀ ò ní gbé yín mì. Èèwọ̀, wọn kì í fi ọjọ́ ṣe ètùtù. Èèwọ̀ káì tóa màrúbì sèdá yaba. Ẹ̀ńdánáru ọ̀dọ́ àbàmà zandaya ìyíkìndóbíyà basáyà. Ẹni bá kọjú ìjà sí yín ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, wọn ò ní rí mọ́. Ohùn èdè ni akọni fi ń láyé já. Ó di àṣẹ, ó di májẹ̀mú lórúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ẹ máa láyé já. Láàárín àwọn olórin àgbà ayé, àga ayé kò ní ṣòfò. Bí mo ti wí, bó ṣe máa rí nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ bá wọn ṣiṣẹ́ papọ̀ band yìí, ní orúkọ Olúwa, ẹ gba lẹ́tà ayọ̀. Láàárín yín, ilẹ̀kùn lóyìnbó bẹ̀ sí sí. Rẹ̀nẹ́ìkà Pọ́ọ̀lì Rọ̀ṣẹ́ìdà. Ọlọ́run ìpè bàbá lọ́lá o. Ọ̀rọ̀ rẹ ni mo dúró dè. Ìjìnlẹ̀ Ọlọ́run àwọn ọmọ ogun. Èdè yìí á lé àkàbọ́líà. Ìjà yá lé. Narobiya kasanda ya gaba. Gbogbo ẹni bá náà máa dun sí àrè ògo mọ́ yín lọ́wọ́. Lórúkọ Olúwa, ó máa parẹ́. Àṣẹ kò ń bẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Ó ṣe bẹ́ẹ̀. Mo pa á ní àṣẹ. Mi ò dá lábàá. Gbogbo ẹ̀yin abiyamọ tí ẹ wà níbí, lórúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, àwọn ọmọ yẹn máa ṣàṣeyọrí. Torí inú kan tí o fi náwó yẹ, ọmọ yẹn máa ṣe àṣeyọrí. Ẹ̀yin ọ̀dọ́ tí ẹ wà níbí, lórúkọ Jésù, ẹ ò ní ṣíléyà. Ẹ ò ní ṣí nọ́mbà mú. Ẹ máa make ẹ̀. Ẹ sàmì. Ẹ máa make ẹ̀. Ọba pèdèpèdè. Dókítà pèdèpèdè Ifá, hallelujah. Ọwọ́ Olúwa nìyí. Mo súre fún yín ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Wànánu ọ̀zọ̀fọ̀lìyà àdàdàdùnbì egede yọ̀bù mùsùlùmíyàbà. Ó di àṣẹ nínú àwọn pèdèpèdè lórúkọ Olúwa, ẹ lọ tayọ. Nínú aṣọ tí ń bẹ ní ayé, adákanmọ̀júra wọn. Ibi tí aṣọ funfun bá dé, ó máa borí aṣọ káṣọ. Láàárín pèdèpèdè, gbogbo ayé ló wọ̀ mí, èmi dúró bí wòlíì tí ò tẹrí balẹ̀ fún Báálì. Èdè náírà mi ṣáìdà lórúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì ni mo sọ láti Nàkàmbùlìà àtìlẹ́yìn tó ti ń tì í lẹ́yìn láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ títí di àkókò yìí kò ní padà. Mo ní kò ní padà. Gbogbo ẹ̀yin tí ẹ wà lórí pápá yìí lápapọ̀ lórúkọ Olúwa, àti ẹ̀yin tẹ́ gbé kámẹ́rà, àti ẹ̀yin tí ẹ ṣiṣẹ́, àti ẹ̀yin security, àti ẹ̀yin gbogbo ènìyàn ni mo sọ wípé lórúkọ Olúwa, ẹ máa gun òkè. Ẹ Ní lọ́lẹ̀ o. You will make it. You will prosper. You will get there. Everything you desire, you will receive it. Ọmọ àrà, mo parí ẹ̀ sí ọ̀dọ̀ yín. Yọ̀nà bìnkì adáyálùmísìdá mo lo ìkan nínú àwọn áńgẹ́lì tí ó ṣiṣẹ́ ìkẹyìn ayé, mo bẹ̀ ẹ́ níṣẹ́ nítorí ọ̀rọ̀ yìí. Mo ná àgbélébùú sójú ọjọ́ yúkàbà màsáìdà. Bí o bá ń fò lókè, o ò ní jábọ́. Bí o bá rìn ní ìsàlẹ̀, o ò ní lásìdẹ̀ntì. Màrúbì káàbà nùrúbì sìnà, omi kì í ní ọjọ́ lára kó tó bọ́lẹ̀. Lórúkọ Olúwa, kò ní ní lára. You will succeed and you will make it and you will prosper. Next year, by God grace, ní orúkọ Olúwa, àjọ máa wà ń bí mi. Àṣẹ́gun mẹ́ Jésù agbára wa. God bless you. Thank you. God bless you, ma. God bless you. This one with you in Jesus' name. Thank you.
Ah, ẹ jẹ́ á pàtẹ́wọ́ dáadáa fún Jésù. Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa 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 bí ẹni tó ti rógo gbà. Ẹ pàtẹ́wọ́ dáadáa bẹ́ni tó máa mú ayọ̀ délé. Ẹ pàtẹ́wọ́ dáadáa dáadáa bẹ́ni tó máa láṣeyọrí. Prophet Dr. Adeniyi M.O.